Gbogbo ń tá a bá fẹ́ fi ṣòwò níbi kátàkárà wa, ó gbọ́dọ̀ jẹ́ nǹkan halal, kìí ṣe nǹkan haram. Ẹ̀yin náà ti fún mi lápèjúwe tó pọ̀ nípa nǹkan tó jẹ́ haram. Wọ́n á pèjúwe ní Suratul Maida, ayẹlẹ́ kẹta, ọlọ́ni hurrimat alaykumul maytatu wad-damu wa lahmul khinzir. Haramu la ṣe fún yín òkú bente, ẹ̀jẹ̀ àti ẹran ẹlẹ́dẹ̀. A gbọ́dọ̀ fi tó bá ti kú fún rẹ̀ ká máa fi ṣòwò. Ẹ̀jẹ̀, àwọn kan máa ń ta kíní kan tó máa ń fi ẹ̀jẹ̀ ṣe. Ṣé dọ́ǹbọ̀rọ̀ ni? Haramu ni kíyàn jẹ dọ́ǹbọ̀rọ̀. A gbọ́dọ̀ jẹ ẹ̀jẹ̀, a gbọ́dọ̀ jẹ. Walahmul khinzir, ẹran ẹlẹ́dẹ̀, a gbọ́dọ̀ jẹ. Gbogbo nǹkan bá fi ẹran ẹlẹ́dẹ̀ ṣe, a gbọ́dọ̀ ṣe kíní o, a gbọ́dọ̀ jẹ. Tá bá fẹ́ jẹ foreign food, ká máa kà á dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tán pákéjì ẹ̀ wá, wọn ò bẹ̀rù Ọlọ́run. Wọn á máa lo nǹkan míì lára ẹlẹ́dẹ̀ láti fi ṣe. Gbogbo nǹkan bá fi ṣe lára ẹlẹ́dẹ̀, tán bá lè mú lára ẹlẹ́dẹ̀, kò sí bó ṣe wù ú lè kéré mọ́. A gbọ́dọ̀ jẹ nǹkan náà, torí a gbọ́dọ̀ jẹ ẹlẹ́dẹ̀. A gbọ́dọ̀ jẹ ẹlẹ́dẹ̀. Kọ́lá tán bá fi òróró ẹlẹ́dẹ̀ dín àkàrà, tá a lè jẹ àkàrà náà, haramu ni, a gbọ́dọ̀ jẹ. Nínú Suratu Maida yìí kan náà, ọlọ́ni wa ma allamtum minal jawarihi mukallibin. Ààrẹ làwọn àfáà ti mú pé àwọn carnivores èèyàn kì í jẹ wọ́n. Ànábì sallallahu alayhi wa sallam ó ní kullu dhi nabin mina sibaa fa akiluhu haram. Gbogbo tí ó bá ti ní eyín ọ̀gàn nínú àwọn ẹranko abìjà, haramu ni kẹ́ jẹ. Gbogbo tó bá ti ní kíni eyín ọ̀gàn nínú àwọn ẹranko abìjà. Àwọn ẹran wo náà ń pè ní ẹranko abìjà? Àwọn ẹran tó wà predatory, àwọn carnivores. Ẹ fún mi lá example. Lion, kìnìún, tiger, leopard, ìkòkò. Sáà lè jẹjò? Sáà lè jẹjò? A gbọ́dọ̀ jẹjò. Sáà lè jológbò? Sáà lè jajá? A gbọ́dọ̀ jẹ. Crocodile, a lè jẹ. Tó gbogbo àwọn nǹkan wọ̀nyí, Ànábì ní kullu dhi nabin mina sibaa fa akluhu haram. Haramu ni a gbọ́dọ̀ jẹ. Àwọn àfáà lára ní sọlọ fún ní ká má jẹ, bóyá lára ẹ̀ ní pé àwọn ẹranko wọ̀nyí tí wọ́n jẹ́ ẹranko abìjà, wọ́n wà aggressive, wọ́n á máa lé nǹkan ẹlẹ́mìí míì, wọ́n á pátúláṣí, wọ́n á gbá wọn. Táwọn náà bá bẹ̀rẹ̀ sí ní jẹ àwọn nǹkan wọ̀nyí, àwa náà ó ṣe kí ni? Àwa aggressive. Ẹlẹ́dẹ̀ ń títí ẹ̀, òun ò lójú tí kò ọ̀bùn ni, kò lójú tí. Lẹ́yìn bá ti ń jẹ ẹlẹ́dẹ̀ jù, kọ́lá àwọn lè máa kíìsì ìyàwó rẹ̀ níwájú rẹ̀, ó sì máa tún rẹ́rìn. Ẹ̀ láwọn òyìnbó sì máa ń ṣe ni. Àbẹ́ẹ̀rí wọn ni láwọn tó ń jẹ ẹlẹ́dẹ̀. Ọkùnrin ọ̀rẹ́ rẹ̀ ó bá ìyàwó rẹ̀ ní ọwọ́, wọ́n tún ṣe kí ni? Ó tún hug ẹ̀ níyàwó rẹ̀. Kódà tó fi ní, ó tún fún ní spec láàyè. Subhanallah. Níyàwó níyàwó, ọkọ rẹ̀ ó sì wà ń bẹ̀. Tútù ó wà ń bẹ̀, máa ó sì nọ́mà sí wọn. Wọ́n sì máa hug ara wọn. Bí yóò ṣe máa ṣe nìyí. Yìí ṣe ẹlẹ́dẹ̀. Àwa àmọ́ rísìn tó lọ́n fi ní a máa jẹ nǹkan àbá àmọ́, à ń láti ṣe kíni o, à ń láti jìnnà sí.